Bóyá àjọ JAMB oníkábù ni àbí ọmọbìnrin yẹn ni ó ṣe ayédèrú result lóòótọ́, kò sẹ́ni tó lè tíì sọ.
Otasansan Radio and TV.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ohun tí àwa observe, ohun tá a rí ni pé inú result tí ọmọbìnrin yẹn tó kọ́kọ́ post, tó lóun ti gba 362 marks, a rí i pé date of birth inú result yẹn ó yàtọ̀ sí eléyìí tí àjọ JAMB tí wọ́n ṣẹ̀ṣẹ̀ post fúnra wọn tí wọ́n fi síta.
Otasansan Radio and TV.
A kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, tẹ̀lé ń gbọ́ wá káàkiri àgbáyé. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Mo fẹ́ kí ẹ farabalẹ̀ dáadáa láti gbọ́ eléyìí tí mo tún mú wá. Ẹ̀yin tó bá jẹ́ pé ẹ ti wà ní orí ìkànnì yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ má gbàgbé láti bá ní share rẹ̀ kó lè káàkiri àgbáyé, kí àwọn tí kò tíì mọ̀ nípa ìkànnì yìí káwọn náà kàn lè gbọ́, kàn lè mọ̀, kán lè jọ máa gbádùn rẹ̀ dáadáa. Ẹ̀yin tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé tí ẹ kọ́kọ́ darapọ̀ mọ́ orí ìkànnì yìí, ẹ má gbàgbé láti bá ní subscribe, kẹ́ ẹ dẹ̀ tẹ notification bell, ìyẹn aago rán mi létí, kẹ́ ẹ lè máa láǹfààní láti máa gbádùn wà lórí ìkànnì yìí. Eléyìí tí a mú wá lọ́wọ́lọ́wọ́ lásìkò yìí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó ń lọ, òun náà ni ọ̀rọ̀ nípa ọmọbìnrin kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Mmesoma Ejikeme, tí wọ́n ló ṣe ayédèrú result UTME JAMB result. Ohun tí a fẹ́ sọ lórí ọ̀rọ̀ ọmọbìnrin yẹn ò ní wípé ṣé àjọ elétò ìdánwò yẹn, ìyẹn JAMB, ṣé ní ká bú ni àbí ọmọbìnrin yẹn gan? Pẹ̀lú bí nǹkan ṣe ń rí yìí, ibi tí ọ̀rọ̀ dé dúró, àti mọ ibi tí nǹkan yẹn, àṣìṣe yẹn, ibi tó ti wáyé. Bóyá àjọ JAMB oníkábù ni àbí ọmọbìnrin yẹn ni ó ṣe ayédèrú result lóòótọ́, kò sẹ́ni tó lè tíì sọ. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ohun tí agbẹnusọ fún àjọ JAMB, gẹ́gẹ́ bí ohun tí ó sọ fún àwọn oníròyìn, ó ní wípé result tí ọmọbìnrin yẹn tí ó post, tí ó fi sọ wípé òun score 362 marks nínú èsì ìdánwò UTME yẹn, wọ́n ní notification result ni, tó sì jẹ́ wípé agbẹnusọ fún àjọ JAMB ó sọ wípé àjọ JAMB pé wọn ò lo notification result yẹn mọ́, pé wọn ò gbé result notification jáde mọ́ láti ọdún 2021, pé ní àwọn ti lo notification result yẹn last. Níbo wá ni ọmọbìnrin yẹn, níbo ló ti rí eléyìí tó ń gbé jáde yẹn tó jẹ́ pé notification result ni? Àkọ́kọ́ nìyẹn. Ìpè ẹ̀kejì ó ní pé candidate tó bá fẹ́ wo result ẹ̀, wípé àwọn ò fún wọn láǹfààní láti print notification result mọ́ ju SMS lọ, pé ẹ orí SMS pẹ̀lú nọ́mbà tí wọ́n bá fi ṣe registration pé ní àwọn máa ń send result wọn sí, ìyẹn score tí wọ́n bá ní lórí subject kọ̀ọ̀kan. Ó ní pé tá a bá wo result tí àjọ JAMB tí wọ́n fi ránṣẹ́ sí ọmọbìnrin yẹn through SMS, wípé gbogbo total score tí ọmọ yẹn tó ní ló jẹ́ 249 marks, 249 marks. Níbo wá ni ọmọbìnrin yẹn ti rí 362 marks? Ohun tó wá ń rújú gẹ́gẹ́ bí tọmọbìnrin yẹn sọ, ó ní pé through portal àjọ JAMB pé náà pé ní òun ti print result yẹn jáde. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ohun tí àwa observe, ohun tá a rí ni pé inú result tí ọmọbìnrin yẹn tó kọ́kọ́ post, tó lóun ti gba 362 marks, a rí i pé date of birth inú result yẹn ó yàtọ̀ sí eléyìí tí àjọ JAMB tí wọ́n ṣẹ̀ṣẹ̀ post fúnra wọn tí wọ́n fi síta. Nínú result tí ọmọbìnrin yẹn, notification result tí ọmọbìnrin yẹn tó fi síta, date of birth tó wà ń bẹ̀ ó jẹ́ March 2nd, 2004. Ṣùgbọ́n nínú original result tí àjọ JAMB tí wọ́n fi síta ní tiwọn, date of birth tó wà ń bẹ̀ jẹ́ April 2nd, 2004. Ṣé ti rí ibi tí àṣìṣe wà? Ẹ́ ṣé ti rí ibi tí àṣìṣe wà? Ṣùgbọ́n ohun tí àwọn èèyàn wá ń sọ ni pé ó lè jẹ́ pé àwọn tí wọ́n hack, àwọn hacker tí wọ́n hack portal àjọ JAMB, pé ní ó ṣeé ṣe kó jẹ́ pé àṣìṣe yẹn ti wáyé. Bẹ́ẹ̀ làwọn kan sọ wípé a máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ dáadáa. Kódà àti rẹ́ni tó mú ẹ̀rí wá wípé ó ti ṣẹlẹ̀ sóun rí pé lákọ̀ọ́kọ́ tí òun kọ́kọ́ print result jáde, wípé ọ̀tọ̀ ni mark tó wà ní orí eléyìí tó ń kọ́kọ́ print jáde. Later tó ń padà lọ láti lọ print ẹ̀ nígbà tó ń sọ tàkọ́kọ́ yẹn nù, wípé ọ̀tọ̀ tún ní mark tó tún gbé jáde wá. Ó kàn tí ẹ̀ sọ ẹni yẹn sọ débi wípé Ọlọ́run ló yọ òun, wípé ọlá wípé bàbá òun jẹ́ amòfin, wípé ni ó kọ lẹ́tà sí àjọ JAMB, petition, débi wípé ọ̀rọ̀ yẹn di wàhálà, débi pé ọ̀rọ̀ yẹn dé Ilé Ìgbìmọ̀ Aṣòfin lórílẹ̀ Nàìjíríà nígbà yẹn, kó tó di wípé ọ̀rọ̀ yẹn padà resolve. Ó ní tó bá jẹ́ wípé bàbá àwọn kò í ṣe amòfin tó jẹ́ pé ẹni tó mọ òfin tó sì mọ ìlànà láti gbérù gbèsè bẹ́ẹ̀, pé ẹ̀ tí ó ṣẹlẹ̀ sí òun nígbà yẹn, wípé òun ò bá lose admission ní ọdún yẹn. Ṣùgbọ́n láyé pé bàbá àwọn jẹ́ amòfin tí wọ́n bá òun fi ẹsẹ̀ òfin tọ́ ọ́, pé ní ó jẹ́ kóun rí admission wọ̀ ní ọdún tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ sí òun. Oríṣiríṣi àwọn èèyàn òun ni wọ́n ti mú ẹ̀rí wáyé pé irú rẹ̀ máa ń ṣẹlẹ̀ dáadáa, pé irú tó ṣẹlẹ̀ sí ọmọbìnrin yẹn o, Mmesoma Chikema yẹn, pé a máa ń ṣẹlẹ̀ dáadáa. Ṣùgbọ́n tó wá ń rújú ni pé later òun la tún rí i pé ọmọbìnrin yẹn náà jáde láti sọ̀rọ̀ wípé ní lẹ́yìn ìgbà tí òun send code tí àwọn fi máa ń yẹ result wò lórí SMS, wípé result tí àjọ JAMB tí wọ́n send sí òun through SMS ní 249 marks, léyìí tí ó yàtọ̀ sí eléyìí tí òun gbé jáde, tó ń print jáde gẹ́gẹ́ bí notification of result, tó jẹ́ 362 marks. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, iléeṣẹ́ ọlọ́pàá, ìyẹn àwọn iléeṣẹ́ ọlọ́pàá abẹ́nú DSS, wọ́n sì ń ṣe iṣẹ́ ìwádìí wọn lọ́wọ́ láti mọ níbi tí nǹkan yẹn gan tó ti wọ́ wá, láti mọ ẹni tó yẹ ká bú, bóyá àjọ JAMB ni wọ́n jẹ̀bi ọ̀rọ̀ yìí ni o, bóyá ọmọbìnrin yẹn Mmesoma Chikema yẹn ni ó jẹ̀bi ọ̀rọ̀ yìí ni o. Àjọ DSS wọ́n sì ń ṣe ìwádìí wọn lọ́wọ́ láti mọ ibi tí ọ̀rọ̀ yẹn gan tó ti wọ́ wá. Ìdí nìyẹn tí a fi ṣe sùúrù lórí ọ̀rọ̀ yìí láti mọ ibi tí nǹkan yẹn gan ti wọ́ wá gan, torí pé kò yẹ kí irú kan báyìí kó máa ṣẹlẹ̀. Nígbà tó ọmọbìnrin yẹn tó ń sọ̀rọ̀ jáde, ó jẹ́ ká mọ̀ wípé tó ṣẹlẹ̀ yẹn, wípé ó ti fẹ́ máa mú nǹkan míì bá òun, débi pé òun ò fẹ́ get ara àwọn mọ́, pé at age òun tó ń jẹ́ ọmọ kékeré yìí, pé sóun lè gbọ́ngbọ́n àti pé sóun lè lágbára, sóun lè lóye láti máa forge result gẹ́gẹ́ bí àjọ JAMB wọ́n ti fi ẹ̀sùn rẹ̀ kan òun. Ọmọbìnrin yẹn jẹ́ ká mọ̀ wípé láti ìgbà tóun ti wà nílé ìwé pé ni òun ti máa ń gbé first position, wípé ipò kíní lòun máa ń ṣe láti ìgbà tóun ti wà nílé ìwé, pé eléyìí kì í ṣe àkọ́kọ́ òun tí òun bá ní irú máàkì báyìí nínú èsì ìdánwò UTME. Wípé kákàtì ẹ̀ wàá gbé ẹ̀ ká pé bóyá pé òun lè gba máàkì tó tó bẹ́ẹ̀ àbí òun ò lè gba máàkì tó tó bẹ́ẹ̀, wípé ohun tó ń ya òun lẹ́nu ni pé sóun lè gbọ́ngbọ́n àti pé sóun lè ní òye láti máa forge result, pé kí lóun fẹ́ ń gbà níbẹ̀ débi pé ó máa forge result.
Ṣùgbọ́n a lè tí ì bú àjọ JAMB, a sì lè tí ì bú ọmọbìnrin yìí bí ó ṣe ìgbà tí àwọn àjọ DSS tí wọ́n bá parí iṣẹ́ ìwádìí tí wọ́n ń ṣe lórí ọ̀rọ̀ yìí. Ìdí nìyẹn tí àwa fi ń rọ àjọ DSS pé kí wọ́n ṣe iṣẹ́ ìwádìí yẹn débi tó lápẹẹrẹ, kí wọ́n dẹ̀ má mú òmú lòmú, kí wọ́n dẹ̀ farabalẹ̀ ṣiṣẹ́ ìwádìí yẹn láti jẹ́ kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n mọ èyí tí jẹ́ òdodo ọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà, ká lè mọ ibi tí ọ̀rọ̀ yẹn ti wọ́ wá. Tó bá jẹ́ àjọ JAMB ni, kí àjọ DSS kí wọ́n má fi epo bọyọ̀. Tó bá jẹ́ pé ọ̀dọ́ ọmọbìnrin yìí náà ni agbèwà bàjẹ́ yẹn ló sí mọ́ lórí, kí wọ́n má fi epo bọyọ̀ fún wa, kí wọ́n má pe dúdú ní funfun fún wa, kí wọ́n jẹ́ ká mọ níbi tí ọ̀rọ̀ ti wọ́ wá gan. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí ẹ̀yin tẹ́ ń wò wá àtẹ̀yin tẹ́ ń gbọ́ wá, kí ni èrò tiyín? Ẹ jẹ́ ká mọ èrò tiyín gan lórí ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ ká mọ èrò ojú wo lẹ̀yin fi wo tó ṣẹlẹ̀ yìí, àti pé ṣé irú ṣẹlẹ̀ yìí só ti ṣẹlẹ̀ sí ẹ̀yin gangan rí, àbí ẹni tí ó súnmọ́ yín, tàbí ìrírí wo lẹ ní nípa irú ìṣẹ̀lẹ̀ yìí? Ẹ jẹ́ ká mọ̀. Ẹ share rẹ̀ fún wa ní ìsàlẹ̀ fídíò yìí ní àyè comment. Ẹ jẹ́ ká mọ̀, kájọ kà á, kájọ gbé yẹ̀wò. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá lórí ìkànnì wa Otasansan. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ o, tí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè.